الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام الأتمان الأكملان على سيد الأنام محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سلك مسلكهم واستنى بسنتهم إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tó já sí wípé pẹ̀lú ìkẹ́ rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ ní gbogbo ohun tí a mọ̀ sí dáadáa fi máa ń pé pérépéré lára èèyàn. Ọba yìí, òun náà ni ọba tó ní kí oore kó máa gbẹ̀yìn oore fẹ́nìkọ̀ọ̀kan wa. Ó ní kí ọlá kó máa tẹ̀lé ọlá fẹ́nìkọ̀ọ̀kan wa. Ó ní kí oríire kó máa tẹ̀lé oore fẹ́nìkọ̀ọ̀kan wa. Láwọn oore tó jẹ́ oore àjẹǹjẹ tán fẹ́ni tó bá ní làákàyè. Nítorí pé níje lónìí nísìnyí náà tí a ń kíra wa ń pé ká kó palẹ̀mọ́ Ramadan. Ọlọ́run ní kó bá wa láyé, a ṣe àwẹ̀ náà pẹ̀lú ìdùnnú àti àlàáfíà, a rí yanjú, a ṣe àjọ̀dún pé a tú ẹnu. Wàláhì, àánú Ọlọ́run ọba ni àti ìdẹ̀ra rẹ̀ lórí wa. Ìkẹ́ Ọlọ́run bá sì ní ní ìkẹ́ tí a lè rí nínú ìjọ ìkan mọ́ tí ìbá ṣe ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní kéyìí ni lọ sí tuṣàwà ló tẹ̀lé àrígbà. Èyí ni lọ àwẹ̀ ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ lẹ́ndí àti ṣèdí, òun náà wá ní tẹ̀léra wọn. Sàrà tá à ń ṣe gbogbo Ọlọ́run ló mọ tẹ̀léra wọn, ẹ̀mí náà rọ̀ sí i. Àánú Ọlọ́run ọba ni. Kò pẹ́ nísìnyí, wọ́n ṣètò léṣù tó dáa nípa ọ̀rọ̀ hajj tí àwọn èèyàn fẹ́ lọ sí ilé Ọlọ́run ọba, wọ́n fẹ́ lọ mú òpó karùn-ún wá lẹ́ni tí fi ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n gbé wá, ọ̀tún tí ń kígbe gbé ìjọba ohun tó ń gbé wá owó náà tí wọ́n jù, ìjọba Saudi, ìjọba Benin, nǹkan kan nǹkan kan. Wọ́n wọ Ọlọ́run bá àríkíọ́lá, ó tún ní kí owó náà kó tó rọrùn fún wa láti mú wa. Ẹni Ọlọ́run bá kórè mọ́ láyé, wàláhì, orí ó jẹ títí ẹ̀. Ẹ̀rí orí ó jẹ tiẹ̀, kọ́lọ́run jẹ́ kẹ́mi náà kó rọ̀ ni, kó rọ̀ fọba náà, kó ṣe wálé ní tó ju rẹ̀ lẹ̀ fọlọ́run. Ẹ̀rí pé gbogbo ohun tá a fẹ́ ṣe láyé iṣẹ́ yóò máa bá ìrọ̀rùn dé ni. Owó hajj wa lọ 3 399 000.
Ìkọ́ 90 000. Àwọn èèyàn tó lọ kó kalẹ̀ owó hajj. Hajj tó lọ lílo ńgbà náà. 1 million 200, 1 million kìíní kan, wọ́n lọ 3 millions. Kò tá àtijọba tó fún, wọ́n tún rí èrò kọjá. Àwa láàyè kẹrọ̀rùn báyìí. Ọlọ́run, amálóore, àdúpẹ́ fún ẹ. Ó ṣe ìjọsìn yìí báyìí fún wa pé ká ṣe fóun. Gbogbo ohun tá a fi ṣe ní àrísìkí àtàláfíà ọtí yọ̀ǹda ẹ̀ fún wa, Ọlọ́run, àdúpẹ́ fún ẹ. Ẹni kúrò lórí orí ni. Gbogbo ohun tá à ń ṣe pé àgbà àwẹ̀sẹ̀, Ọlọ́run fún àmọ́kòrò ẹ̀ṣẹ̀, ń ṣàlékún rẹ̀. Àwọn ìṣòro ìdílé mi ń fún àmọ́kòrò ẹ̀ṣẹ̀ ni, ń ṣàlékún rẹ̀. Mi bẹ́ kí ni ipò wa kó ga láyé níbi ọlá, kó ga ń kó sáré gbangba kìíyàn. Wàláhì, Ọlọ́run ti fẹ́ràn wa jù. Kò sẹ́ni tó fẹ́ràn wa tó Ọlọ́run wa. Ìyàwó, wàláhì, ọkọ ò fẹ́ràn bí Ọlọ́run. Ọkọ, ìyàwó ò fẹ́ràn tó Ọlọ́run wa. Ọmọ, àwọn òbí fẹ́ràn lóòótọ́, ọmọ kò tó Ọlọ́run wa. Bákan náà ńkọ́, ìyá, bàbá, ọmọ ò fẹ́ràn yín tọ́ba tó dá yín. A ní láti mọ kíní ẹ̀nú ẹ̀mí wa bẹ́ẹ̀. Òun ló jẹ́ ká mọ bá ti fẹ́ dúpẹ́ fọlọ́run gbà, bá ti fẹ́ sìn gbà, bá ṣe fẹ́ jura wa lẹ̀ fún gbà. Àwọn Hajj, àwọn aláàjì ti ń lọ o, wọ́n ti délẹ̀ mímọ́, wọ́n fẹ́ lọ ṣe ẹ̀sìn fọlọ́run bá fífọ́ra wọn mọ́. Ẹni tó bá ṣe hajj bó ti yẹ kí a ṣe hajj, a ṣe hajj tá a fẹ́ ṣe yìí, tá a bá ṣe bọ́lọ́run ṣe ń fẹsẹ̀, ń máa ń gbọ̀n òṣì kónú ara fún yàn. Bó tẹ̀ lówó lọ́wọ́ sẹ́, ọkẹ́ ó balẹ̀. Bọ́lá bá kọ́ ọ mẹ́, òun náà bẹ àlùbáríkà wọnú owó náà. Bákan náà, umura ń máa ń gbẹ òṣì, máa ń gbọ́n kó lára yẹn, yẹn fi yára fàkìr, ń máa ń kọ́ òṣì mọ́ kàn. Ó ní parí ẹ, ara ẹ ó máa dán, ara rẹ ni ó jẹ ogún náà tutù wá. Fẹ́ni tó bá ṣe hajj bọ́lọ́run ní ká ṣe owó mímọ́ tọ́lọ́run ní ká fi ṣe, kì í ṣe owó dọ̀tí. Ẹ̀rí, kì í ṣe owó dọ̀tí. Gbogbo kìíní báyìí kọ́ owó rẹ ni. Ọ̀rẹ́ tó fẹ́ ṣe hajj, kó ṣe bá ti ní kó ṣe pẹ̀lú owó tó mọ́, pẹ̀lú ọkàn tó mọ́, pẹ̀lú pé báyìí ni Ànábì wa Muhammad ṣe ṣe, wọ́n ṣe ṣàfilélẹ̀ ní kó rìn, kó má sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàṣà, kó má wá kó wà, kó má ṣe kú fóbìnrin, kó má so igi obìnrin lọ́hùn, kó ṣe àwọn nǹkan náà nígbà tí ó ti yẹ ká ṣe ó rí dáadáa. Wà á dáṣọ ìrọ̀, má ṣe kú fóbìnrin, kí ló kẹ́ bọ́ eré yẹn? Èyí nǹkan ló bá lọ. Ó wá ohun tó lágbára, obìnrin bá lọ ní obìnrin. Ọ̀rọ̀ burúkú tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé gbẹ́nu sùúrù tó so di kò mú dání nítorí oore tó ń fẹ́. Tó bá ṣe ojú padà kọ́, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ó ṣẹ́rí padà bí ọmọ tuntun. Ìkẹ́ náà kì í ṣe kẹ́. Ta ló ṣe ìbọn náà? Ọmọ tuntun ò lẹ́ṣẹ̀ kan lọ́rùn. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa, ó lè rí mọ́ nínú ẹ̀sìn mi àfi nínú ẹ̀sìn Islam nìkan. Ta ló ṣe ìbọn náà? Òòṣà tá ń sìn náà Ọlọ́run ó lè ṣe ni kò lè ṣe. Òòṣà ń sọ yín di ẹni ẹ̀gbin ni tí náà mọ̀ jó yín àbí kẹ́ kú bá kẹ́ tó kù nìkan ló kù. Ọlọ́run ló kẹ́ wa bẹ́ẹ̀ jẹ́ mọ́. Ẹ ká ṣe alhamdulillah. Ọlọ́run àdúpẹ́ o. Ọlọ́run àdúpẹ́ tó rí ń tẹ̀lé orí. Orí yìí tó wá ń tẹ̀lé orí ńkọ́, táwọn aláàjì lọ ńkọ́, a tún ṣe palẹ̀ mọ́ oore míì, ìkẹ́ míì, ìjọsìn míì tí a mọ̀ sí ìjọsìn ti iléyá pípa. A fẹ́ gún ẹran, a fẹ́ gún ẹran, a fẹ́ gún ràkúnmí, a fẹ́ pa màálù. Ẹ̀rí, Ọlọ́run fi kẹ́ wa ni. Ìkẹ́ Ọlọ́run ọba lórí wa ni níbi pé kí ni? A fẹ́ súnmọ́ Ọlọ́run. Kí la wá ń pè ní iléyá? Iléyá. Òun náà ni kí á dàníyàn pẹ̀lú owó tí Ọlọ́run ọba tó fún wa, tí Ọlọ́run ọba tó fún wa, tá a fẹ́ wo ọba náà fi yọ owó náà pẹ̀lú àníyàn tó dáa, lówó mímọ́, láfi wá ra ọ̀kan nínú àwọn nǹkan tí Ọlọ́run ọba tó kà yìí, ní dèdè agbára tọ́lọ́run bá fún wa. Ọlọ́run mọ̀ wá tó tó gbé bẹ́ẹ̀. Ndé ìwọ pẹ̀rẹ̀ àgbò tiẹ̀, agbára tiẹ̀ ni. Ìwọ pẹ̀rẹ̀ ewúrẹ́ tiẹ̀, agbára ti tiẹ̀ ni. Ìwọ pa màálù tiẹ̀, agbára ti tiẹ̀ ni. Ìwọ pa ràkúnmí tiẹ̀. Ṣẹlẹ̀ àwọn àgbà tí mo kà yí báyìí kọ́ ọ̀ ìṣòwò kan náà. Ọlọ́run tó bẹ́ẹ̀, ó ti máa ń bí kí ni a lè wà dọ́gbadọ́gba láyé náà, ẹnìkan gbẹ nǹkan náà. Ẹran iléyá ká wá pa.
Lẹ́ni tó fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba kíkà pẹ̀lú àníyàn ìbọ́lọ́run fẹ́ fi. Kì í ṣe àníyàn pé àwọn èèyàn kan ti wọ iléyá, èmi náà fẹ́ wọ iléyá, àyíwọ̀. Àyíṣe kí ni? Àyíwọ̀ àwọn pàníyàn. Àníyàn ni kí á dà. A sì yí dàníyàn pé ìyálé mi ti ń pẹ̀ràn. Ṣé gbogbo ọdún máa fún mi lẹ́ran ni? Tèmi náà ní, èmi náà ní ìní pa ẹran. Gbogbo ọdún máa fún mi lẹ́ran. Wọ́n fẹ́ pẹ̀ràn nítorí ìyálé ẹ̀ nìyẹn o. Tó máa sáré káàkiri, ọ̀yá mi dé mi fún, ọ̀yá mi ní 15 000, ọ̀yá mi ní kan. Àníyàn nípìnlẹ̀ ti bàjẹ́. Innamal a'malu binniyat. Àníyàn ti bàjẹ́. Wọ́n ti bò kọ́ àwọn dára láàmú. Àní ẹ ebi Islam sọ pé kíyàn yàn bá ṣe kíní, kíyàn yáwó, kíyàn fi pa bẹ́ẹ̀ ẹran sanwó náà díẹ̀díẹ̀, má yáwó ní kòtè yẹn. Ibẹ̀ yẹn kọ́ ni wọ́n sọ. Lọ́tọ́ àníyàn ṣe. Tó bá yá sí pé àníyàn ẹsẹ̀ ó mọ̀ pé ah, òun náà fẹ́ jàǹfààní ìjọsìn yìí báyìí, ìjọsìn tó dáa yìí báyìí, oore tó wà nínú òun pápá fẹ́ rí, ó wá níbì kan, ibì kan tó wó ti ń gbà wọlé, òun náà wá fẹ́ rí díẹ̀, bí náà tètè ṣí. Oṣù mi ń bọ̀, ẹ̀hẹ́, ibẹ̀ yẹn sọ̀rọ̀ wá yáwó ní ìsìnkú fi ṣe báyà sọ̀rọ̀. Ohun tí Islam sọ ni ká má gbé àṣà Yorùbá wọnú ẹ̀. Yorùbá ní máa ń wọ́gbọ́n dá sí ohun tó bá wù ú láti ṣe. Tágbọ́dọ̀ ò bá ti sì mọ́ dọ́gbọ́n sí, tọ́lọ́run sì ránṣẹ́ bẹ́ẹ̀. Kọ́lọ́run kó dúró tẹ̀lé kọ̀ọ̀kan wa. Kí wá ní ìdájọ́ tí Islam fi lélẹ̀ fún ẹran iléyá pípa? Ṣé dandan dandan ìyẹn gbọ́dọ̀ pa ni, àbí tí agbára ẹ̀ bá wà? Ọlọ́run bá àlekíọ́lá ẹ sọ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé fasalli li rabbika wanhar. Pé ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam, lọ kírun fún ọba rẹ lọ́jọ́ iléyá, wanhar, kó sì gún tá a máa ń gún fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Láti pé àṣẹ ni níbẹ̀, Ọlọ́run pa ànábì láṣẹ. Ihun tá a sì mọ̀ nínú ṣẹ̀ríà ni pé gbogbo ohun tó bá jẹ́ àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwárí ẹ̀rí kan tí sọ pé èrè ànábì nìkan la ṣe fún nǹkan bẹ́ẹ̀, àṣẹ ni fún àwa náà pé káwa náà ká ṣe gíní kí á lò ká tẹ̀lé. Wípé ẹ̀rí pé ànábì wọn nìkan la ṣe fún, àwọn náà dandan ká ṣe. Ibẹ̀ ẹ fi yé wa pé ẹran iléyá dandan ni. Ṣé wàá yọ kó nu ipò dandan pé kì í ṣe fọ̀ọ́sẹ̀? Òun náà ni pé ìka mẹ́wàá ò dọ́gba. Tó bá sọ pé kí ni ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí pátá látòkè délẹ̀. Tálíkà gan lára tí ò rí jẹ kò rí mu sẹ́, ọ̀ranyàn ni fún gbàgbà. Ẹni tí ò ráṣọ wọ̀, tí tó ráṣọ wọ̀ láyé, ọ̀ranyàn ni fún gbàgbà. Ọlọ́sìn ní la yukallifu Allahu nafsan illa wus'aha. Ìhun tí ó dágbára gbèmí Ọlọ́run lábò wa lọ́rùn. Ẹ̀rí èèyàn lè pa lọ́dún tó wá lọ kọ́dọọdún yìí, kágbára náà kó fẹ́ rí kó má ní. Kọ́lọ́run ọba Ọlọ́run ní tètò ayé yìí. Atẹ́gùn náà bó ṣe wú nífẹ̀ẹ́, ó lè fẹ́ lọ wájú kó fẹ́ lọ ẹ̀yìn, kó ní pé owó náà lọ òkè, ó yá ti bì kò tún sí nǹkan kan mọ́. Ètò Ọlọ́run bá ní Ọlọ́run ló láyé ní darí gbogbo ẹ̀. Bọ́lọ́run bá gbé abẹ́ pé ní èṣí Ọlọ́run ní kó rẹ́ran pa, ọwọ́ adé ọdún yìí tó agbára náà mọ sí má dára láàmú, ọkẹ́ kó balẹ̀ nígbà ọba mi ọba aláàánú jùlọ rẹ̀. Bá díjọ ọdún àwọn bàbá ẹgbẹ̀rún ní Ọlọ́run òkú tọdún ìbá ìwà ẹ má bínú, ẹ ṣe mí Ọlọ́run ó ṣe. Káwọn mọ́tẹ̀ rí pé ẹ o Islam ẹ̀sìn ọ̀rọ̀ ni. Ẹni àwọn ìbálòpá àwọn ọmọ tó gbọ́ ló lé káàkiri ọmọ fi kọ́ àwọn ọmọ ẹ̀. Wọ́n ti fi kọ́ àwọn ọmọ yẹn máa ń fi ètò ayé kọ́ ọmọ ni. Láyé yìí lábẹ́ bẹ́ẹ̀ ńkọ́, yóò máa jẹ́ ọ̀ranyàn fún gbogbo ẹnikẹ́ni tó bá ní agbára.
Kó sì tún àníyàn ṣe. Kì í wá ṣe ọ̀ranyàn fún gbogbo ẹnikẹ́ni tí kò bá ní agbára. Lábẹ́ eléyẹn kó yóò jẹ́ sunnatun mu'akkada. Ìlànà tí Ànábì Ibrahim tọ́lọ́run fi lé látọ̀dọ̀ ẹ̀ tí Ànábì Muhammad wá gbé tó dìrà fún gbogbo àgbègbè. Ìlànà kan ní tí ó kápá tí ẹ̀ ń láti máa jẹ̀rán ẹ̀ láti ṣe. Láàrin kí Ọlọ́run bá lè kí ọlá kó ṣàwọn ẹnì kọ̀ọ̀kan. Lábẹ́ eléyìí, láyé pé ìjọsìn náà kọ́ ó ṣe pàtàkì níbi pé wọn náà fẹ́ da ẹ̀jẹ̀ sílẹ̀, ó ṣe kókó. Ìjọsìn kan ní tó lágbára, nítorí pé ìjọsìn ní tó lọ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀mí tàlẹ́ dá. Nígbà ọ̀fẹ́ rán àwọn ẹ̀mí kan lọ sálùkìyàmà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run gbà tí ó máa jẹ́ ìjọsìn fọlọ́run. Pàtàkì ẹni ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ kọ́, gbìyànjú kí wọ́n náà wà náà àwọn tí ó ṣe é mọ́dà níyàn kù sí díẹ̀, àníyàn tó dáa mọ́dà sí díẹ̀ tó àníyàn ṣe láàrin wọn kó fi wà nínú àwọn ẹni tó gbọ́ ọkọ̀ ọ̀là náà. Ẹ̀rí ní ìjọsìn pé kí ni olú ẹ̀rọ fún Ọlọ́run ọba ọ̀jẹ̀jẹ̀ sílẹ̀ lẹ̀ lẹ́ni fi ràn kàn orí tí ó ti bẹ̀yẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ǹjẹ́ ibẹ̀ kọ́ rí pé ó ṣe pàtàkì, ó sì ní ọlá tí ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ wá wo Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níbi pé ọlá tí ó wà fún àti pàtàkì tó wà fún tó yẹ ká dì sẹ́mi láti fi ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọjọ́ ọdún ló máa ń pa ẹran àgbò méjì. Lẹ́ran àgbò tí ń ríran dúdú, ń rìn lórí dúdú. Ìtumọ̀ ẹgbẹ́ kí ni gbogbo ó jẹ́ funfun, gbogbo ẹ̀ báyìí dúdú ó rọ̀ ká bí ẹsẹ̀. Súra yẹn kọ́ súra kan ní tó dáa tó yẹ kí yẹn wò lára ẹ̀rọ. Wọ́n sì máa ń ta fún yẹn. Ìtumọ̀ ẹ̀kọ́ ni pé kò mọ wá yọwọ́ rẹ̀ ní yọkúyọ. Ó yẹ kó wọn náà kó fún pàtàkì tó wà fún tó wà fún sẹ́kọ̀ọ́ yẹ kó máa dára láàmú jìnnà kan pé ṣe ìjọsìn. Dúró máa rìn káàkiri nígbà tí pé àwọn kan lọ́wọ́ sì bọ́ láṣìírí èyí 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 ọ̀yà kó sì gbogbo ẹ̀dùn láníyàn tó mọ́ fún ọ̀rọ̀ kì í ṣàpá. Ọba tó fún ọ lówó náà ló wò bó fúláwọn ní tóbi tó ló fi kó yẹn kalẹ̀. Àmọ́ kò mọ wá yọwọ́ ẹ̀ mẹ́ta yẹn, wọ́n sọ pé ẹran ẹyọ kan ní 150 000 ni. Àwọn akọ ẹran mẹ́ta papọ̀ wọ́n ní 150 000. Wọ́n á ní ọgbà yẹn ní jẹ́ òtó rẹ̀ rẹ̀ ẹ̀ǹtó ẹ tó bá dijọ́ mẹ́ńtó rẹ̀ ọlọ́dọ̀ bá tó yọ wọ́n bá mọ̀ ọ̀bá yẹn ti gbọ́ kó ní ẹran jẹ́jẹ́ ni eléyìí ò náà rí kan sọ lẹ́nu. Jẹ́ ká pàtàkì ọba náà ní ètò màmú tó wọlé kí ni àkíní náà tó pàtàkì nítorí kí wọ́n ṣe. Ọ̀tọ́ náà ń wò láṣìírí ẹ̀rí ṣe ní ẹ̀ ẹ́ kọ́lọ́n kí ó dúró ti ẹnìkọ̀ọ̀kan. Yàrá mi nǹkan máa ń pa ẹran àgbò ńláńlá méjì ní orúkọ ẹ̀ àti orúkọ àwọn ará ilé ẹ̀. Kódà ẹ máa ń dà níyàn ẹni tí ò bá pa nínú ìjọ rẹ̀ sí orí ẹ̀ pé kó máa jẹ́ tó tọ̀ pàpà. Lọ ti yé nísì kọ́lọ́n kí ó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ẹran iléyá ńkọ́, láti pé ọlá tó pọ̀ ó wà fún, ó ní ọlá níbi pé a fẹ́ fi ẹran fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba, níbi ká da ẹ̀jẹ̀ sílẹ̀ kí Ọlọ́run ọba lè kí ọlá kó ṣe wẹ̀ ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Now, ẹran yìí tá a fẹ́ pa, ṣé àníyàn pé a fẹ́ jẹ òun ni ohun tá a fẹ́ dà lórí ni, àbá níyàn ń pa fún ṣèjọsìn káṣọ́ àníyàn dáadáa, àbí àníyàn pé a fẹ́ pín ẹran fáwọn ará ibi iṣẹ́ tàbí wà ibi iṣẹ́, àníyàn káṣọ́ dáadáa. Tó bá ti ń dà níyàn bẹ́ẹ̀ láti lọ́kọ́lọ́ yí padà.
Nítorí pé ẹ̀jẹ̀ tá a fẹ́ dà sílẹ̀ ẹsẹ̀ ó níbi tí ń lọ lọ́dọ̀ náà, kọ́ máa já sí pé tiẹ̀ ń kọ́ kan lọ lásán. A gbọ́dọ̀ ní àkọlé kankan bẹ́ẹ̀ lọ, nítorí pé ìjọsìn la fẹ́ ṣe. Níkẹyìn yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá kàn pé àwọn èèyàn kan wà tí wọ́n gbọ́dọ̀ ẹ̀jẹ̀ nínú ẹran náà tó fẹ́ ṣe ní àdájẹ fún rẹ̀. Tó bá sì máa ń gbó ṣe tán láti mọ yàgbẹ́ kiri gbóró máa jẹ́, máa kó gbogbo ẹ̀jẹ̀ òfẹ́ ta rẹ̀, torí kì í ṣe ohun tó yẹ kí yàn jẹ jù. Wọ́n jẹ níwọ̀n bá ohun tí ò ní kó bá làáfíà ẹ̀. Ó ti yẹ kí yàn wà láyé nìyẹn. Ó sì yẹ kó máa rẹ pé kí ni dídá tọ́lọ́run dáhùn sẹ́ òun yìí ṣìkì òun sínú ẹni tí máa ń jẹran àjẹjù. Ó wà bẹ́ẹ̀ fáwọn ẹlòmíì láyé, bọ́lọ́run ṣe dá wọn, wọ́n ń jẹran àjẹjù. Wá rí ẹran pé tó òun ló wà lẹ̀ yìí, wá sọ di òun ló fi jẹrẹsì, òun ló fi mu gàrí, òun ló fi jẹba, òun ló fi jẹ gbogbo ẹ̀ pátá. Ó tún lọ lọ́tọ̀, ó tún fi ṣe àwọn nǹkan jágajàga, gbogbo ẹ̀ pátá àfi kó bá àlàáfíà rẹ̀ o. Ẹ̀rí kì í ṣe wọ́n mi kíyàn jẹ. Bìtẹ́mi kan lọ níbi kí ni àníyàn ẹni kó tún ṣe dáadáa fún ẹ̀jẹ̀ náà tó fẹ́ dà sílẹ̀, torí pé ẹ̀jẹ̀ náà kọ́ oníbi tí ń lọ, irun ara rẹ̀ oníbi tí ń lọ. Wọ́n ti yẹ nísìn lọ́nà lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Lan yanala Allaha luhumuha, ẹran náà kò wúlò fọlọ́wọ́n wa. Ẹran tó yọ ẹ̀ta gbà ẹ̀ ń kọ́, ṣùgbọ́n tọ́lọ̀ fẹ́ ló ń bẹ̀, walakin yanaluhu taqwa minkum. Kí ni ìpáyọ̀ Ọlọ́run wa tó fi pa? Báwo lọ́wọ́ fi pa yẹn sẹ́, ó ti bẹ̀rẹ̀ méjì. Kí ni ìpáyọ̀ Ọlọ́run tó fi rà á? Ṣáníyàn táwọn wí iná lọ́dà sí rí ẹ̀ ní àbáníyàn wọ́n fi súnmọ́ Ọlọ́run ọba fi bẹ̀rù Ọlọ́run lọ́dà sí rí ẹ̀. Jama yẹ ká ṣọ́ àníyàn dáadáa. Kí ni ẹ wà náà ti kó bá wa láwùjọ wa? Ibi jásí pé pò yẹn kan pẹ́ra náà ní kùn ní wọ́n pa kùn ní. Kì í ṣe ohun tí ẹ máa ń pa kùn. Ìyẹn máa ń pa lérí èrò kan ni. Ẹ̀rí lérí èrò kan, lórí àníyàn kan tó mọ́, olókan tó mọ́ fọ́ba náà sẹ́ ni a fi máa ń pa. Wọn kò máa ní ohun mi nǹkan tá a sọ yìí báyìí dá kò gbọdọ̀ wá ní ìgbésí wa, ìgbésí ayé wa. Jọ̀wọ́ tabanilẹ́mì ẹ ká tó bẹ̀rẹ̀ ṣe dáadáa, ká tún ṣe, ká fọbẹ̀ mọ́, kọ́lọ́n kó dúró tiwa, Ọlọ́run ní fi wá lẹ̀. Ní kúkúrú gbólóhùn jẹ́rẹ̀ ilé yá ńkọ́, ẹran kan tí a máa ń pa fi tẹ̀lé Ànábì Ibrahim tó baba ńlá wa lẹ́yìn tó ń kọ́ ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní òdiwọ̀n agbára tọ́lọ́run bá fún ẹnì kọ̀ọ̀kan wa. A máa jẹ́ ọ̀ranyàn fún àwọn apá kan, kì sì í ṣe ọ̀ranyàn fún àwọn apá míì. Àwọn ẹni tó lágbára ọ̀ranyàn ni fún wọn, àwọn ẹni tó lágbára ńkọ́ kì í ṣe ọ̀ranyàn fún wọn. Jẹ́ súnà kan tí kò kàn pa lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, lábẹ́ súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nǹkan kan sì ni tó ṣe pàtàkì, tó ṣe kókó, tani láti jẹ̀rán láti bá wọn kópa ní inú ẹ̀. Sábà ládá tí ó wà lábẹ́ ní ọjọ́ tí a padà kó ládá náà, kí Ọlọ́run ọba àlekíọ́lá kó má jẹ́ kí tiwa kó ṣòro ní ìjọ náà. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، وصلى الله وسلم على نبي الهدى محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba àríkẹ́ọlá, ọba tí Ó tó àṣẹ pa. Òun ló pa wá láṣẹ ìjọsìn tí a gbọ́dọ̀ kọ̀rọ̀ sílẹ̀. Àṣẹ tó pa wá yìí kì í ṣe àṣẹ kan tí ó kó ìnira bá wa, nítorí pé ó pa àṣẹ náà ní òdiwọ̀n agbára ẹnì kọ̀ọ̀kan yìí. Ọba tó ṣe yìí lẹ́ni tí ń fẹ́ oore fẹ́ wa, ọba náà ni a dúpẹ́ fún. Àṣìtúpadà bọ̀ tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní ànábì tó jẹ́ àwòkọ́ṣe wa, tó já sí pé òun láàmú wò fi ṣẹ̀sìn, òun láàmú wò fi ṣe gbogbo ohun tá a bá ṣe láyé fẹ́ni tó bá lẹ́sìn ṣe, tó sì mọ̀ wípé òun fẹ́ dúró wájú Ọlọ́run gba orojọ́ níjọ́ kan. Àwọn ló wà fún. Ànábì yìí sallallahu alayhi wa sallam, ó la àwọn ọ̀nà kan kalẹ̀ fún wa ní ọ̀nà tó yẹ kí a mójútó, ká sì gbẹ́sẹ̀ lé, kí ìjọsìn wa kó lè bá fi ní àlàáfíà. Lára àwọn náà ní pé kí ni, báwo la ṣe pẹ̀rẹ̀ iléyá gbà, ó là kalẹ̀ fún wa. Irú oríṣi ẹran wo lára, Ànábì sọ. Àwọn àléébù wo ni ò yẹ ká rí lára ẹran tá a bá rí, a gbọ́dọ̀ pa fọ́ba tí wọ́n rán wa iṣẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣàlàyé ẹ̀. Irú kí la fi pẹran, ó ṣàlàyé ẹ̀. Àánú wo ló yẹ kó wà fún wa níbi ẹran tí a fẹ́ pa? Nítorí pé bí báyìí ṣàánú Ọlọ́run ọba lórí wa ni, àwa yìí náà làbá máa múra wa palẹ̀ ni. Ṣùgbọ́n sábà ìgbọ́ràn Ànábì Ibrahim fọba tó dáa àti ìgbọ́ràn ọmọ rẹ̀ Ismailu fún ló fi di ohun tọ́lọ́run fi sọ̀rọ̀ yìí di àárọ̀, ló fi ẹran fi rọ́pò rẹ̀ la fi ń pẹran lónìí. Tí ó bá síbẹ̀, gbogbo ayé náà láti wọlé yá, á ti gbọ́ bẹ̀ lọ tipẹ́tipẹ́. Tó bá wá di wípé yàn fi wá pa iléyá, kí láyé fi gbá ẹ̀ka wo nǹkan náà dáadáa lọ́bẹ̀ tá fi pa kọjọ́ bẹ̀ tó mú, ká sì ṣàánú ẹran náà. Àánú yìí sí fọwọ́ Yorùbá níbi tá a gbé yàyàkúyà dé. Ẹran tí wọ́n lọ rà wà fà, ìwọ ìmáàmù, ìwọ mùsùlùmí, ọlọ́ọ̀rẹ́ ẹran, ó tún wá ń ta tẹ́tẹ́ pọ̀lú ẹ̀, ó máa wá fi ẹran fi kàn káàkiri ìgboro. Àbẹ̀rẹ̀ Ọlọ́run bá o. Ó ní ẹran tó bá tó bẹ́ẹ̀ kó kankan gbé wá, òun mise 100 000, wọn náà mise 1 million. Tẹ̀ tó bá lura tó sáfura wọn ọkọ̀ ẹ̀sọ́ ẹ̀sìn Ọlọ́run ẹ̀sìn tẹ́tẹ́, ẹ̀sìn tẹ́tẹ́, ẹ̀ ń ta tẹ́tẹ́ láàrin ara yín nínú tí Ọlọ́run bá tó kọ̀. Ọlọ́run ní gbogbo nǹkan yìí ṣe ìṣòro tó fi á parí ẹ̀ fẹ́ràn tó fẹ́ kàn dáadáa, ọ wà lọ fún ní igbó mu igbó, ó fún tabá agbárí ọmọ wa ó tí ó bá ti kàn kò ní gbádùn, kò ní àlàáfíà, ó ti fìyà jẹran yẹn lè fìyà jẹ wọ́n náà padà, kì í ṣe problem. Ṣé o máa ń pè ẹ̀mí kan ló wà lára ẹ̀rọ? Ẹ̀mí kan ló sọ̀rọ̀ àti náà bàbá. Bí ara ṣe máa ń ta wá ní tàwọn náà. Ihun tá a bá sì fi lọ̀yàn láyé, ká fi lọ́ra ẹni wò náà. Òun ní pé ìwọ náà wẹ́ nìkan tí rí ẹ̀ tóbi díẹ̀. Tọ́run ẹ̀ sì kì kó fagbó, kó náà fagbó. Ẹ yá ṣe bí ẹran kí ẹ máa kára yín lápò, kó fi wọ́n wò pé báwo ló wá sí. Kẹ mọ bí ẹran ṣe máa ń gbé fún ẹ, kẹ máa gbé fún ayé rẹ̀. Jàmá, Ọlọ́run ò dẹ́ran nítorí kán lè láti mọ fi wọ́n fi kanra wọn. Èyí wo ìhó tó wà ń bẹ̀ Ọ̀ṣọ́ ló jẹ́ fún wọn, kì í ṣe omi tó fi máa ń kara wọn. Bíjà wa ló bá di pé wọ́n kara wọn yẹn, Mẹ̀ká di mọ̀ dájà lẹ̀ láàrin wọn láà kò sí ohun tó jọ. Kọ́dà tó bá wà gánṣẹ́ gbogbo àwọn tá a máa ń dìbò yẹn, ká fún wọn sọ́tọ̀ọ̀tọ̀, táyé bá wà ká fún wọn sọ́tọ̀ọ̀tọ̀, ká má kara wọn. Kọ́lọ́hún kó dúró tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ẹ̀rí kó wà náà ká sọ ẹgbẹ́ mi kí n bẹ̀rẹ̀ sí kàjẹ́ káàkiri ìgboro ẹ̀fúnra yín lágbo kẹ́ wo ṣe máa rí. Jẹ́ súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn kan yìí báyìí kan ó kọ́ wọn ní àgbọ̀dọ̀ ṣe, àgbọ̀dọ̀ ṣe iṣẹ́ ìlànà aṣọ láàrin. Gbogbo ẹran tá a bá pa, ká láàánú ẹran náà, ká tọ́jú ẹ̀, ká wẹ̀ fún tó bá dọ̀tí, ká fún lóúnjẹ jẹ lóúnjẹ tó tọ́, torí a fẹ́ fi jọ́sìn fọ́lọ́run ọba ni. Ká fún ní nǹkan tó tọ́ mu tí í ṣe ohun tí ó kó bá àlàáfíà ẹ̀, ká rèé sí kó lè bá a fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Àmọ́ nǹkan tí mo kà yìí lábẹ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan ò lè mú wá bí ìgbà yìí ṣe ni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó rántí ń pé ìjọ kan wà tóun fẹ́ pàdé Ọlọ́run rojọ́ lérí àwọn kan. Ẹni tí ò bá ní lẹ́mìí sẹ́, wàláyé àti ṣé ó ṣòro fún kọ́lọ́ mọ́ ni ó ṣòro fẹ́ ní kọ̀ọ̀kan wa. Iléyá tí wọ́n á sọ mí ká pa náà, kí ni ìdí gan-an tán fi ní ká pa? Kí la fẹ́ fàyọ ńbẹ̀? Gẹ́gẹ́ bí ìdí àti ọgbọ́n tá fẹ́ fàyọ lábẹ́. Àkọ́kọ́ ni pé àtaqarrubu ila Allahi ta'ala biha, a fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba ni, fi kún ká fi jẹ́ni Ọlọ́run sí, nítorí pé ẹni tó súnmọ́ Ọlọ́run bá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún un. Àwọn iṣẹ́ kan láti máa ṣe kí máa súnmọ́ ọba náà. Lára àwọn iṣẹ́ náà lè báyìí náà gbé wà. Àtaqarrubu ila Allah subhanahu wa ta'ala, ìsúnmọ́ Ọlọ́run ọba ló jẹ́ pẹ̀lú iṣẹ́ náà tá a fẹ́ ṣe, dúdú tá a fẹ́ dú ẹran àfi súnmọ́ Ọlọ́run ọba. Ọba àlekẹ́ ọlá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ngbé ànábì sọ, kul sọ, ngbé kí ni inna salati, ngbé dájúdájú àwọn ìrun mi tí ma kí láyé. Ìlànà mi sọ bẹ́ẹ̀, má sì sọ ń sọ ọ̀rọ̀ ẹnu lásán láì jẹ́ pé ó ti inú ọkàn wa. Ọlọ́run tó ànábì gan, ó kọ́ ànábì gan, ànábì sì kọ́ wa náà gan, ṣùgbọ́n títí wá di ó sì lè. Ní èrè ànábì sọ pé ìrun mi gbogbo tí ma kí láyé, wà núsùkí, àti ìran gbogbo ohun tí ma dú láyé, tí ma dú láyé, wà màhíyáyà, àti gbogbo èròjà ìṣẹ̀mí ayé mi léyìí tí ń gbá èèyàn dúró níbi mímí mi lọ sókè àti wá sílẹ̀, wà mamati, àti ikú mi tí ń bá kú láyé àti ọ̀nà tí ń gbà fi kú, sọ pé lillahi rabbil alamin, Ọlọ́run ló ní gbogbo ẹ̀, ọba tó dá gbogbo ayé pátá àti ohun tó wà nínú ẹ̀. Ọlọ́run kọ́ ànábì lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ ànábì yìí ẹ̀kọ́ ní fáwọn náà. Ẹ̀rí gbogbo kìíní báyìí nǹkan tí yàn bá mú wá bó ti yẹ kí yàn mú wá, dájúdájú ó fi máa súnmọ́ Ọlọ́run. Bí yàn bá ní lẹ́mìí bẹ́ẹ̀ ni àwa ò gbogbo tí bá kí lára Ọlọ́run ló ní Ọlọ́run gbọ́dọ̀ kí wọ́n fún. Tí bá dùn kan láyé, Ọlọ́run fẹ́ dùn fún. Ìṣẹ̀mí ayé mi pátá Ọlọ́run ló ní. Mo wà lálàáfíà, Ọlọ́run ni. Mò ń ṣàárẹ̀, Ọlọ́run ọba ni. Owó náà ń pọ̀ sí, Ọlọ́run ọba ni. Ó dínkù gbàbí kan, Ọlọ́run ọba ni. Kó wá lékún gbàbò míì, kò tí Ọlọ́run láti ṣe lẹ́mìí bẹ́ẹ̀ sọgbà náà.
Jíjẹ mímu mi ó lè lónìí o, ọ̀rọ̀ lánàá, Ọlọ́run ọba ni. Wa mamati, bí n bá kó láyé kan, kò sẹ́nìkan tó lè pa mí àyàfi Ọlọ́run ọba. Ọlọ́run tó ànábì pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títọ́ yẹn sẹ́ ẹ kó wà níbi sẹ́yìn títí wà náà. Lára àwọn tí Ọlọ́run ní kí ànábì kò sọ ńkọ́ wà lóṣù kí ó wà mẹ́ ìmọ̀ dùn kan fún Ọlọ́run ọba mẹ́. Ìwà dùn fún Ọlọ́run ọba kọ́ lọ́run fún lóòótọ́ sẹ́. Wàláhì fi súnmọ́ Ọlọ́run ọba. Ìlà bẹ́ẹ̀ kọ́ yẹ ká tó àníyàn wá sílẹ̀ kan láàrin. La sharika lah. Wọ́n ní ohun tó ń kà kalẹ̀ yìí, kò sí ẹnìkan kan tó lè bá Ọlọ́run bá ṣorogún nínú ẹ̀, kò sí irú ẹ̀. Lọ́bi jásí pé má dà níyẹn nìkan fi kún ẹran ètò ọ̀fẹ́ pamọ́ nínú ẹ̀ ní pé torí lágbájá mo fi ẹran tó tóbi báyìí, lágbájá mo fi ń ṣàlàyé pé mo fi ẹran náà iye báyìí ni, torí lágbájá mo fi pa. Yọkó nínú àníyàn ní ìgbésí ayé tó bá dà níyàn bẹ́ẹ̀, kò súnmọ́ Ọlọ́run bá wọn, èṣù ló súnmọ́ lágbájá tó ṣe kí ni tó bá torí ẹ̀. Kọ́lọ́ mọ́ sọ̀rọ̀ wá bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ ibà ìfi tọ́ka sí pé kí ni Ọlọ́run nìkan la mọ́ ṣe fún. Tó bá ṣe fún Ọlọ́run máa ń kọ́ òfin súnmọ́ Ọlọ́run bá ní Ọlọ́run tó ló tẹ̀ kọ̀ọ̀kan. Èyí ń jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́kejì, Ihya sunnati Imam al-Muwahhidin Ibrahim al-Khalil. Ìpa iléyá, jíjí súnà tí ìmáàmù wa tí a mọ̀ sí Ibrahim alayhi salam, jíjí súnà náà ní súnà tí Ànábì wa Muhammad tó náà jí, tó tó wá ṣàlàyé ẹ̀ fún wa pé báyìí ní báyìí kọ́, tó bá ṣe kọ́ jí súnà súnà pọ̀. Ọ̀nà gbìyànjú ẹ́ gbìyànjú rántí àwọn owó kan tó gaspillé láyé tó ná síbi tí yẹ kó ná sí. Tó o bá lẹ́ran lé apá tẹ́lẹ̀ pé ẹran náà wọ́n lọ́dún yìí o, yọ ní owó náà kẹfì náà ó kọ́ dẹ́ iná hasanatu yudhibna sayyi'at Islam sọ nínú Qur'an sọ. Àwọn aburú tó ṣe tẹ́lẹ̀ fi ẹran lé ayé náà tó fi bò mọ́lẹ̀. Ọ̀sán náà náà pa nákùnà ọ̀sán náà láwọn owó tí ò nítumọ̀. Èyí tó nítumọ̀ yìí báyìí nǹkan náà kó fi pa tòun rẹ̀ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Yí súnà tí Ànábì Ibrahim jí. Torí tí wọn náà bá nípa nínú ẹ̀ nísìnyí, ọ̀kan ló jẹ́ nínú àwọn ẹni tí Ọlọ́run ó nífẹ̀ẹ́ sí, tọ́lọ́run ó ka ọ̀rọ̀ tiẹ̀ náà kún. Kọ́lọ́run kó ló ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ jíjí súnà tí Ànábì Ibrahim òun ní kíní báyìí jẹ́ pé súnà náà kò máa kú, wọn náà ṣe gbìyànjú ṣe lápàtìkù wa náà. Ìní kò jáde, ìní kò jí owó o, má jí owó ọ̀gá ẹ̀ o. Gbọ́gẹ̀ ọ̀bá sí ń biṣẹ́ tó wá pa owó ọ̀pá 100 000 kalẹ̀ ní iṣẹ́ tí wọ́n yìí kọ́ńté, wọ́n yìí kọ́ńté ẹ̀ kọ́ńté ọ̀sùn fẹ́ tó fẹ́ ṣe ìwé báyìí ló ṣe. Wọ́n á ní 100 000 náà tuntun pàdé ètò ló ń fẹ́ pa ìrànléyà. O lè ní ẹ̀ o, ọ̀pẹ ìrànléyà o, ẹ̀rọ ṣe ìtọ́nù ló pa o. Wọ́n ti yé nísìn, ẹ̀rọ ṣe ìtọ́nù ló pa. Bó bá dánwó ẹ̀ wò, ọ̀gá ẹ̀ náà ta mọ́tò níye báyìí, wọ́n á ta mọ́tò náà níye náà. Àwọn ní ọ̀gá mo gbàgbé ni o, ètò ìta kọ́ nìyẹn o, owó tí mo fi ta ó dídí ẹ̀ má bínú, àkókò lè ní ẹ̀ lórí iṣẹ́ ọmọṣẹ́ rẹ̀ láti jọ́ tí wọ́n náà padà ọ̀gá wọ́n ṣe fún wọn náà. Tó bá pẹ̀lú bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn máa ń dúró sàn án ni, ó dúró sàn án, ó dúró du ọmọlúwàbí ẹ̀ ìkẹ́ nìkan ò ní gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n ti yé nísìn, ìrìnàtẹ́ nìyẹn, wàfẹ́ nìyẹn láwọn iṣẹ́ tí kọ́ńté àwọn tó jẹ́ tó ń ṣiṣẹ́ photocopy tí wọ́n fi wọ́n sàn tí wọ́n hàn díẹ̀ kan. Àrí má dán wò, má dán wò, kò lọ mú owó ọ̀gá ẹ̀ kó ṣẹ sẹ́yìn láti fi gbẹ̀rẹ̀ lé agbọ́n ní kíyàn kiri súnà ti Anabi Ibrahim alayhi salam. Òbí náà fẹ́ wà lára àwọn ẹni tí ó jí súnà náà lára kò sí ohun tó jọ. A máa ń jí súnà náà pẹ̀lú halal, a máa ń jí súnà náà pẹ̀lú ẹ̀mí tó mọ́, ẹ̀mí tó náà láàfíà dúró halal kọ́ òun kò fi jí. Ìwọ ìyàwó, wọ́n lọ jí owó ọkọ rẹ pamọ́ lórí gbọ́ fẹ́ pa iléyà, wọ́n dára láàmú ni o.
Ìwọ ọmọ gan lára, ọ̀ ń lọ jí owó bàbá ẹ nítorí pé ó fẹ́ pa ẹran léyà, ó fẹ́ jí súnà ti Ibrahim, ó lè ní ẹ. Ìwọ ọkọ baálé ilé tó níṣẹ́ ṣe, òun ní káàkiri àdúgbò, ó ń ta jack, ó ń ta sipa, lóńdó ló ń ta káàkiri, bó lóyìn kiri, ò níṣẹ́ kan pàtó. Ìyàwó wa lọjà, ó lọ ṣiṣẹ́ kalẹ̀, ọwọ́ àjọ ìyàwó ẹ̀, ọlọ́mú sẹ́ńsán mi nínú owó ẹ̀ bóun fẹ́ pa iléyá, ó tún wá ń bùgá sí i, ó ń ṣakọ́ sí i. Owó ìyàwó ẹ̀ ìjòwó ẹ̀ o, àyàfi tó bá fún yọ̀ǹda nìkan ló kù. Bó bá ń jí owó ìyàwó ẹ̀, ó pọ̀ lálùkìyàmọ̀. Owó bẹ́ẹ̀ tó bá ń lọ mú tó fi ń lọ pa ẹran léyà, tó bá rẹran kalẹ̀, ìyàwó wá ṣe lè wà pé bàbá mi rí owó rẹpẹtẹ yìí, ìyàwó ẹ̀ kan tún tẹ́ wọn méjì ní oníṣẹ́ kan lápá, irú ẹran yìí ò lè rà. Kọ́lọ́run fẹ́ ṣe wá bẹ́ẹ̀. Gbérú ẹran yìí, ọkọ mi ò lè ra owó eléyìí gbérúgbérú. Ìyàwó màmá lẹ́mìí sí ẹgbẹ́ kí ìgbọ́ ọmọkùnrin yìí ti ń jalè káàkiri ìgboro. Líndùn wọn bí wọ́n ta káàkiri o, n bá ní wọ́n fún oúnjẹ o. Ee, Ọlọ́run dákun mọ́ igi tí wàá kó ta o. Kọ́lọ́run mọ́ ṣe wọ́n ti wá bẹ́ẹ̀. Ìyàwó ti mọ ọkọ ẹ pé kò níṣẹ́ kan, àríṣẹ́ mọ́ṣe ni. Ọwọ́ à ń lọ pa ń lọ rẹ ẹran tó ju ẹ̀mí ẹ̀ lọ, ń lọ rà á fura sí ẹ̀. Gbà tó ti jẹ́ ẹ iṣẹ́ ẹ wọ́n ti pè 100 millions tó wà lọ àmọ́ 50 millions. Ó ti ń fún ayé lára sí rẹ̀, pé káyé máa fura sí rẹ̀. Kọ́lọ́run kó ló tiẹ̀ nìkan kan wa. Ǹjẹ́ má jí owó ìyàwó ẹ fi sọ́npọ̀ fẹ́ ṣe baálé ilé níbi ẹran iléyá, wọ́n fi jí súnà ti Ànábì Ibrahim? Irọ́ ló pa o. Gbogbo sọ ìyàwó dákun fún mi lówó báyìí, tó bá fún ẹ̀ o lè wá pa. Wọ́n ti yé nísìn. Ọ̀nà ẹni kí á gbà, a kì í gbọ́ ọ̀nà olè, ọ̀nà olè fi rẹran fi jí súnà ti Ànábì Ibrahim alayhi salam, léyìí tí ó yapa sí súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àníyàn kọ́ kí a gbọ́ ilẹ̀ fàdàìnáhù bidhibhin azim lọ́wọ́ sọ, fàdàìnáhù bidhibhin azim. Ǹjẹ́ àwọn Ọlọ́run bá ń kọ́, a fi ẹran àgbò tó lágbára, tó lọ́ra dáadáa lára, tó kí, a fi rọ́pò Ànábì Ismail fún Ànábì Ibrahim alayhi salatu wassalam, a fi rọ́pò ẹ̀ fún wọn. Ǹjẹ́ ìwọ náà ń kọ́ súnà yìí báyìí kọ́, ó yẹ kó jí. Tí Ọlọ́run bá tó bá bò ẹ́ láṣìírí, Ọlọ́run bá ṣe bò ẹ́ láṣìírí sí bẹ́ẹ̀ ni kò fi ra. Má sì wá ṣe kọjá yẹ débi ń pé tó bá wá rẹran tán ló wá dẹ̀yìn léyà, ò wá ní rówó oúnjẹ fáwọn ọmọ, ò ní rówó léwe fún wọn. Ǹjẹ́ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ọlọ́run ní wa kadhalika ja'alnakum ummatan wasatan. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba ṣe ìjọ ànábì ní ìjọ wọ̀ntúnwọ̀nsì. A gbọ́dọ̀ máa ṣe àṣe ètò, a sì gbọ́dọ̀ máa ṣe àṣejù. Ká ṣe àṣe wọ̀ntúnwọ̀nsì ní ká ṣe níbi ọ̀rọ̀ yìí báyìí, ká má kọjá àlà o, ká má ṣì ní gbọ́ yé. Bọ́lá bá ṣe mágbára yẹn wá ní kó fi jí súnà náà. Má jalè, má sì kọjá àlà ẹ nínú ẹ̀, má sì ṣaláyìí má ṣe ká tó àyè ṣe dáadáa. Kọ́lọ́n kó ló tẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ìyẹn jẹ́ ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta, àtàwsí'atu ala al-'iyal yawm al-'eid wa isha'atu ar-rahmati bil fuqara wal masakin. Nínú àwọn nǹkan tó fà á ta fi ń pa iléyá, òun náà ni pé kí á rí ìmú ìgbàláyè wá láàrin àwọn ọmọ wa lọ́jọ́ ọdún, níbi pé ọmọ gan kó rẹ́kọ̀ọ́ kọ́ pé àá súnà kan lélẹ́yìí báyìí tí bàbá mi ń ṣe, bàbá mi bá ń bẹ láyé, bọ́lọ́run bá kémi náà, èmi náà mọ̀ ṣe léyìí. Ká fi rinlẹ̀ bẹ́ẹ̀ níjọ́ náà. Bákan náà ńkọ́, ìgbàláyè kó wá fún àwọn ọmọ níbi pé àjọyọ̀ kan wà tíyàn máa ń ṣe láàrin àwọn ẹbí àti ìyàwó níjọ́ náà. Gba àdúrà yìí lórí ìlànà tí Ànábì Ibrahim àti ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa jókòó pọ̀ nínú tọ́lọ́run bá tó ṣe náà, a sè ní ọbẹ̀, àjókòó papọ̀, àtọwọ́bọnú àjọ jẹ́ láàrin ara wa lẹ́ni tí fi ń dúpẹ́ fún ọba náà ìjọ náà. Nínú àwọn ìdí kan tá a fi ń ṣe òun ni ta gbọ́dọ̀ dà ní àánú ẹ̀mí wa pé ìgbàláyè kọ́ kó wà Lára àwọn ọmọ àti ọkọ àti ìyàwó àti ìyá àti bàbá níjọ́ náà, Ọlọ́run bá ní káwọn òbí ẹ̀ kó wà láyé, kọ́lọ́run kí ó ṣe gbogbo ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Wa isha'atu rahma, àti ìfọ́n ìkẹ́ká, bayna al-fuqara wal-masakin, láàárín àwọn tí wọ́n jẹ́ aláìní àtàwọn ẹni tí wọ́n ní tí kò tó tí wọ́n fi pẹran níjọ́ náà. Ká jẹ́ kí àwọn náà kí wọ́n rí ìdùnnú, kán rí àjọyọ̀ ṣe. Gbìyànjú kó pẹ́ran ká kádọ̀ wọn wọ́n ha mọ́lé. Ó fi kan sí ọbẹ̀ pẹ̀tẹ̀, ọ̀kan ata dídí, ọ̀kan abẹ́ ní gbogbo ń dáka yìí náà, òun náà nìkan ló fẹ́ jẹ́ o. Ọ̀yá àmọ́ parẹ́, wọ́n fẹ́ láwùn kalẹ̀ bí fáwọn èèyàn míì lọ́fẹ́ jẹ ẹran tó kúnlẹ̀. Bẹ́ẹ̀ lé bá bù ṣe ẹran kù tó tu rà tó tu rà tó mọ̀ bá fi jẹ Ọlọ́run fi kẹwàá ni. Bí fún wọn, mọ́ wàá pín fún wọn nípìn tí ọ̀ràn ọ̀ràn báwo ó fún lẹ́ran tútù kí yóò jẹ tútù ni, àbó fún dídí kí yóò ṣàǹjẹ bẹ́ẹ̀ ni. Ẹni tó fún lẹ́ran tútù ìyẹn gbọ́dọ̀ tẹ̀ dáa, mọ́ fún ṣẹ́ṣe náà, bóyá kò lẹ́ni tí ó ṣà fún ṣẹ́ran náà fún ìtàn ayọ̀ kan tán méjì ṣá fún ọba ní kò bọ́ fún gan kò bọ́ kò di fún màmá àpò 10 ni, màmá 20 000 ni àti ìrẹsì ẹ̀bí ẹ̀kọ́ 20 000 ní 50 000 ní àti àgbàdo tàti lọ tìmátì wà lẹ́gbẹ̀ẹ́ èyí tó máa fi fún yín kẹ owó àpò ẹ bá ti jẹlé yìí tẹ̀sí bùṣe tẹ jẹ́ bùṣe ẹ tún lówó àti tó fi ra tìmátì ní àtàwọn epo méjì tó fi ṣe ní. Ṣá máa fi ní lára fi wá rọrùn fún bá ṣe pé náà kó wá pín kárí ibi àwọn tó yẹ kó pín kárí gbogbo àwọn tó ṣe ẹ má wò tiwọn o, tọ́lọ́run bá tó rẹ̀ ń ṣe ní kò wò. Wọ́n yá tó bá ṣe léyìí náà sẹ́ yóò wà nù tó ń nú òfin nípa ìdá lòún ṣe ní ìgbésí ayé tó báwọn léyìí ṣe tí ẹ̀gbẹ́ ọkọ ẹ̀mí àwọn léyìí mọ́ ìkẹ́ ń bẹnú ẹ̀mí wọn. Á ọba akébẹ̀ ń kọ́ṣe àwọn ilé ẹ̀kẹ́ ń tẹ̀lé ní Islam bẹ́ẹ̀ ni kò ṣe fún wọn kọ́lọ́run kó dúró tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ẹlẹ́kẹ̀ẹ́rin táfi dá ọ̀rọ̀ wa dúró lẹ́nìí, shukrun lillahi ta'ala ala ma sakhkhara lana min bahimatil an'am. Yóò máa jẹ́ ìdúpẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá. Bí a dúpẹ́ fún Ọlọ́run ọba tó kà wá náà pẹ́ni tí ń pẹran lọ́jọ́ náà, yóò tún gbọ́ ọ̀nà yẹn fi wọlé àtọba tó ṣẹ́ mi wá di ọjọ́ náà, ẹ̀rí yóò máa wáyé bẹ́ẹ̀ lẹ́yìn tó fi máa dúpẹ́ fún Ọlọ́run, lẹ́yìn tí ń fi ẹ̀mí ìmoore fi kan Ọlọ́run fi wá débi pé kí ni ìdúpẹ́ rẹ̀ ó máa wá rìn gàrà fi lọ débi wípé bọ́lọ́run ọba rọ àwọn ẹran yìí fún wa, àwọn mọ̀lú yìí fún wa, ẹni tó dùn ó muso kò sí onítọ̀hún. Ọlọ́run sàfárà ẹ̀ o. Ọlọ́run fi máa ń fi àwọn nǹkan mi fi kàn wá ń gbà mí kéde ẹran kó jákùn yóò wá dúró mọ̀ ògùn ẹ báyìí pẹ̀lú pẹ̀lú dúkọ yóò kàn yẹn pa. Ọlọ́run rọ̀ ọ́ ẹ wọ́n mọ̀lú bó ṣe lágbára tó, Ọlọ́run rọ̀ ọ́ torí Ọlọ́run fún wọn lọ́pọ̀lọpọ̀ méjì náà fi ohun tó jẹ́ fi hàn án. Ẹ tó bá dúró wọ́n dà gbogbo ọjọ́ kú rẹ̀ ẹ̀wọ̀n àkúnmí Ọlọ́run rọ̀ fún wa. Ẹ̀rí Ọlọ́run ṣọlá ẹ̀ ní ìjà wa dúpẹ́ fọlọ́run bàbá wa tó rọ ilé ìgbà ìfún wa kọ́ dúpẹ́ fún ní ìjọ náà. Mo bẹ̀ Ọlọ́run bá àlekí ọlá bí tábìlì dúró sí nìyẹn, kí Ọlọ́run bá àlekí ọlá kí ọṣọ wa jọ náà lọ, kọ́lọ́run kó ṣe rírẹ̀ ẹran náà kó ṣe ní ìrọ̀rùn, pípa rẹ̀ kó ṣe ní ìrọ̀rùn, pínpín rẹ̀ gan Ọlọ́run kí ẹ̀mí wa kó rọ̀ sí kápẹ́ kò sí mélòó kan tá a jẹ o, ká fi ṣe sàrà kí á sì jẹ nínú ẹ̀. Bákan náà ká fi ṣe ẹ̀bùn fáwọn ẹnìkan tí wọ́n pa tán pípé tán káwọn tó lè bùn mí. Bó ti yẹ ká ṣe nìyẹn o, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa, kọ́lọ́n má jẹ́ kí ọ̀bẹ kó sílẹ̀ wọ́n fi sí ẹsẹ̀ kó rí nǹkan pa, kọ́lọ́n kó yá sára gbogbo ẹ̀fọ́ nìkan kan àlùwà wa gbàgbá ẹ̀ wá ṣe wọ́pọ̀ kalẹ̀ mú jẹ́ tí wàá gbé kalẹ̀. La hawla wala quwwata illa billahi al-ali al-azim. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhir da'wana أن الحمد لله رب العالمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.
ولله